Ṣe nípa ọ̀wọ́n gógó oúnjẹ tó wà nígboro. Nínú àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọdé, òun náà ni ẹ̀ ń wò yìí. Kí ló fẹ́ tí wọ́n náà jáde wá? Kí ló tó jáde wá? Ebi ń pa Nàìjíríà. Ọmọ kékeré ni wọ́n, ebi ń pa wọn náà ni?
Ah, ebi ń pa everybody ní Bẹ́ẹ̀ni.
Ebi ń pa everybody. So torí pé ebi ń pa Nàìjíríà ni wọ́n fi jáde báyìí?
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ kí Nàìjíríà dáa. Kí ló fẹ́ sọ fún president wa?
President fẹ́ sọ fún pé kó jẹ́ kí nǹkan máa lọlẹ̀.
Fẹ́ kí nǹkan lọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oúnjẹ lọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà dáa lágbára Ọlọ́run.
Tí nǹkan dẹ̀ máa lọ.
Kí Kí nǹkan máa lọlẹ̀.
Tí nǹkan dẹ̀ máa lọ Bẹ́ẹ̀ni.
Yóò ṣe wọn náà nígbà láti ẹnu ọ̀kan nínú àwọn ọ̀dọ́mọdé ọmọ orílẹ̀-èdè. Ọmọdé sọ pé tó ń fẹ́ràn ní kí Nàìjíríà dáa, kí nǹkan lọlẹ̀, kó má sí ebi, kó má sí ìyẹn Nàìjíríà mọ́. Ojota náà láàyè wà níbi olùwọ́de tí wọ́n ti ń fi ẹ̀hónú hàn lórí àwọn ebi àti àìsí oúnjẹ tí ó gba ìlú kan. Àwọn agbófinró náà lẹ́ ń wò yìí tí wọ́n ń dúró wámúwámú láti rí i pé kò sí wàhálà, láti rí i pé ẹnìkankan kò fara pa, láti rí i pé àwọn tó máa ń da ìwọ́de rú wọn kò da ìwọ́de rú. Àwọn agbófinró náà lẹ́ ń wò yìí, àwọn lẹ́ ń wò tí wọ́n dúró wámúwámú yìí. Gẹ́gẹ́ bá a sọ fún ẹnìkan pé láti ìgbà tá a ti débí kò sí wàhálà kankan, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó kọlura wọn. Bẹ́ẹ̀ ni ọ̀gá àgbà ọlọ́pàá nípínlẹ̀ Èkó wọ́n ti fi ọkàn àwọn olùwọ́de balẹ̀ pé kò ní sí ẹnìkankan tó máa attack wọn, pé torí wọn náà ní àwọn fi wà bí kí ààbò tó péye kó lè wà fún gbogbo àwọn tí wọ́n ń ṣe ìwọ́de. Ìlú Ojota nípínlẹ̀ Èkó, òun náà la wà. Ẹgbẹ́ mi sọ fún ẹnìkan pé àwọn ọlọ́pàá wọ́n ń wà ọmọlúàbí nípa fífún àwọn olùwọ́de, nípa fífún wọn ní omi àti gálà. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dáa o, Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín o.
Bàbá yín rásà.
Yes, sir.
Kí ló rí yín bí, kí ló dé àtàwọn láti rí ẹ tí ń lọ, tí ń bọ̀ káàkiri?
Ẹ tí ò bá fẹ́ kí wọ́n gbé nǹkan burúkú sẹ́yìn kùlé ẹ̀, tó bá ti ń gbé bàbá ilẹ̀ máa pariwo. Àwa ò kí a yàtọ̀ sáwọn tí wọ́n ti jẹjẹkújẹ, wọn ò lè sòótọ́ mọ́. Nàìjíríà ńgbà táwa kéré, Nàìjíríà ìlú yìí dáa ju báyìí lọ. Sọ̀rọ̀ mi yé yín? Ńgbà tẹ́mi lọ sí yunifásitì ní Nàìjíríà yìí, ọdún 4, ₦380 lówó owó school tí mo san lọ́dún 4 in this same country. Ní Nàìjíríà yìí, tá bá fẹ́ múná lọ ńgbà kan, wọ́n máa inform yín pé on so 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 time wọ́n máa múná lọ. So you will now ẹ máa wò pé báwo la ṣe bára wa ń bi tá a wà yìí.
Ibo ló ti wá wá, kí ló fà á?
Ẹ wò ó, ẹ jẹ́ ẹ má jẹ́ ká tẹra wa jẹ. Ó ti ń bàjẹ́ bọ̀ tipẹ́, ṣùgbọ́n àwọn tó fọ́ lójú pọ̀ làwọn tó wà bẹ́ẹ̀. Ó ti ń bàjẹ́ bọ̀ tipẹ́. Everybody, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń rò pé tó bá ti bàjẹ́ àwọn máa sá lọ. Níbo gbogbo wa fẹ́ sá lọ? Níbo lè yan 200 million fẹ́ sá lọ? Ṣé tí n bá sá lọ, ṣé mo fẹ́ gbé ìyá mi lọ ni? Ṣé tí n bá fẹ́ sá lọ, ṣé mo fẹ́ gbé? Nǹkan kan wà tó yẹ ká rò. Eléyìí ẹ jẹ́ a sọ gbogbo èèyàn gbọ́. Petrol òun náà máa fi move economy anywhere. Mọ́tò ń lo petrol, ẹ̀rọ ọlọ́ta ń lo petrol, generator ń lo petrol, kò sí nǹkan tí ò kí ń lo petrol. So ìjọba tó bá fẹ́ gbé ìgbésẹ̀ lórí petrol, ó gbọ́dọ̀ ronú ẹ̀ dáadáa. Kì í ṣe nǹkan tẹ̀ kàn máa jílẹ̀ níjọ́ kan tẹ̀. My subsidy is gone. Ìyà ẹ̀ là ń jẹ yìí.
Ṣùgbọ́n ààrẹ wa wọ́n ní ìwọ́de pé kò pọn dandan, pé gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ náà làwọn ti ṣe. Pé He said he has met your requirement.
Ẹ wò. Ẹ wò, ẹ jẹ́ sọ kankan fún yín. Àwa ti wà Nàìjíríà, èmi tá ń rí, I'm a 60 plus person. Sọ̀rọ̀ mi yé yín? Ní Nàìjíríà yìí, láyé Gowon, gbógun ṣe parí, nǹkan tí Gowon sọ ní broadcast ẹ̀ ni pé ẹ̀yin ará Nàìjíríà, ẹ ní sùúrù, Nàìjíríà máa dáa. Ní 1966 òní mo sọ fún yẹn. Ẹ mọ nǹkan tó mì bíi 60 years ní nǹkan tí mo sọ yìí o.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Gowon ń bẹ̀, Múrítàlá bọ́ sí, Múrítàlá náà tún ní ẹ̀yin ará Nàìjíríà, ẹ ní sùúrù, Ó máa dáa.
Ó máa dáa.
Nígbà tí yẹn tún kúrò ńbẹ̀, Ọbásanjọ́ tún bọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ tún bọ́ síbẹ̀, ó ní Nàìjíríà máa dáa. So gbogbo wọn tó bá fẹ́ waste time wa, Nàìjíríà máa ní sùúrù náà máa sọ.
Kí wàá ní solution?
Solution ni pé àwa tí a jẹ́ ọmọ ìlú yìí, ká má káwọ́ gbéra. Solution bẹ́ẹ̀ lórí pé ìbò dídì, ká má máa díjú dìbò, ká má máa gba ₦3, ₦5 tán fún wa, insult ní fún wa. Ká má sọ pé ìjọba ò kàn wá. Àwọn solution nìyẹn. Sọ̀rọ̀ mi yé yín? Tá a bá rí nǹkan tí ò da, ká sọ. Irú ìtò ń lọ yìí, látijọ́ tí àwa ti ń bá wọn ṣe protest nílùú yìí, ṣé ń gbọ́? Kò sí ìjọba kan tó gbìyànjú nǹkan tíjọba yìí ń ṣe láti bribe àwọn èèyàn láti lọ na àwọn tó ń ṣe protest. Nǹkan àtijú ni.
Ẹ lọ ń fún àwọn èèyàn lówó, owó tẹ̀ ń fún wọn pé ká lọ fi nà wọ́n, owó wọn ni. So gbogbo wa a gbọ́dọ̀ ní láyé wa, a nílùú míì àfi tá a bá ń tẹra wa. Tó o bá lọ Canada, tó o bá lọ America, tó o lọ France, ibi tá sì yá àti bàbá ẹ̀ sí ìlú yìí ni. So orísun wa lélẹ̀.
Bàbá bàbá táwọn èèyàn sọ ni pé wọ́n níjọba eléyìí ó ní listening ear, ó dẹ̀ wà proactive unlike tó lọ.
Ìjọ ẹ̀yin lẹ òyìnbó ní listen here. Ìjọba tó bá ní listen here kò ní lọ gbé àwọn tọ́ọ̀gì pé kán máa lọ bá àwọn tó ń ṣe kíníjà, because àwa ní ẹ̀rí mi yẹ yín, a ní ẹ̀rí pé wọ́n mobilize thug. Even àwọn ológun gangan ò ṣe, a bá wọn IBB, a bá wọn fà á, a bá wọn Abacha fà á. Ìjọba yìí òní the first ìjọba tó ń ra àwọn èèyàn láti lọ máa bá àwọn. Tá a bá wo àwọn tó wà ń bẹ̀ yẹn, bí mo ṣe ń lọ nísìnyí, wọ́n ń bú mi ní àwọn kan tó wà lókè ń bẹ̀ yẹn, àgbàlagbà yà àgbàlagbà, mo dẹ̀ wò wọ́n, mò ń rẹ́rìn. Ṣé yọ̀dọ̀ sọ mo rẹ́rìn, wọn ò mọ nǹkan tá ń ṣe ni. Sọ̀rọ̀ mi yé yín. So ẹ wò ó, tiwa ní Nàìjíríà. Tá a bá gba àwọn olóṣèlú láàyè, ọ̀pọ̀lọpọ̀ wọn citizenship méjì náà ní. Bó ṣe jọmọ Nàìjíríà ló jọmọ Amẹ́ríkà, ìmí bó ṣe jọmọ Nàìjíríà ló jọmọ Canada. So tí nǹkan kan bá ti ṣe pẹ́kẹ́ báyìí, wọ́n lọ nìyẹn. Igi dá ẹyẹ fò, àwa ló máa kù mbẹ́.
Fún message yín fà rẹ̀.
Ẹ wo tẹ́ ẹ bá ká ní tòótọ́ lẹ fẹ́ gbọ́ message mi fún ààrẹ, mò ń rọ ààrẹ Bọ́lá Tinubu láti jọ́ kó kúrò ńbẹ̀.
Kó kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Táwa ni kó bọ́ síbẹ̀?
Ẹni tó bá nífẹ̀ẹ́ Nàìjíríà. Àwọn wọn ò nífẹ̀ẹ́ Nàìjíríà, wọ́n ti ṣó wa pé wọn ò ní káná nífẹ̀ẹ́ Nàìjíríà ni. Wọn ò bá ro ọ̀rọ̀ epo yẹn dáadáa kẹ́ tó sọ. Ẹ kàn jí láàárọ̀, ẹ ní epo, have removed the subsidy, ìyà ẹ̀ là ń jẹ báyìí torí ẹ̀rọ délẹ̀, ẹ̀rọ délẹ̀, ẹ̀ kàn lọ ṣeṣekúṣe. So ìbéèrè yín òní, kí ni advice mi fún ààrẹ?
Fún ààrẹ.
Advice mi fún ààrẹ Bọ́lá Tinubu ni pé ká fọwọ́ bo ojú wọn, ká dẹ̀ kúrò ń bẹ̀, ká kúrò ń bẹ̀ fáwọn tó bá nífẹ̀ẹ́ Nàìjíríà. Wọn ò nífẹ̀ẹ́, oníṣòwò ni wọ́n, wọn ò kì í ṣe olóṣèlú, wọn ò kì í build ìlú. Wọ́n ra bí gbogbo nǹkan tá a ṣe lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ la mọ̀. So ẹ jọ ẹja ẹ ká sọ fún ẹ pé tá a bá nífẹ̀ẹ́ ìlú yìí, ká kúrò ń bẹ̀.
A rí pé ọ̀kan nínú àwọn àjàgbara ní kí lórúkọ àjọ yín?
Bẹ́ẹ̀. Àjọ tèmi, Democracy Volunteers ni òun lórúkọ àjọ tèmi. A dẹ̀ ti wà lẹ́nu ẹ ti pẹ́, a dẹ̀ ní jẹ́ ó rẹ̀ wá, a ní jẹ́ ọmọ kan máa ní àgbàlagbà àgbàlagbà. Ṣé ẹ fẹ́ kí n yàgbà ya ni, kí nǹkan máa bàjẹ́, kí n wà nílé, kí n káwọ́ gbéra pé kò sí tó kàn mí? Èmi iṣẹ́ àgbàya, èmi iṣẹ́ àgbà. Bí mo ṣe fẹ́ kí ìlú ìdá fún gbogbo wa, á dáa fún gbogbo alágbára Ọlọ́run.
Àmín, àmín. Òun náà lè gbọ́ látẹnu ọ̀kan nínú àwọn olùjàgbara fún orílẹ̀-èdè yìí, wọ́n jíjẹ́ ọ̀kan nínú àwọn tó wá ṣèwọ́de ní ìlú Ọjọ́ta.
Ẹ so
Wọ́n ní àwọn gbà rẹ nímọ̀ràn pé kí wọ́n fi ipò sílẹ̀ torí pé nǹkan ti bàjẹ́.
Kán filẹ̀. Bẹ́ẹ̀ ni, kán jọ kán filẹ̀.
Nàìjíríà dáa, Nàìjíríà ò ní bàjẹ́.
Ẹ ṣeun, a dúpẹ́.
A sì wà lọ́jọ́ta ní ìpínlẹ̀ Èkó bí níbi tí àwọn olùwọ́de tí wọ́n ti ń fẹ̀hónú hàn lórí Nàìjíríà tí ó kù díẹ̀ káàtó. Gbogbo wọn náà ni wọ́n jáde fẹ́ láti wá rí pé kò sí wàhálà ń bí. Gẹ́gẹ́ mo sọ fún yín pé àwọn ológun wa, àwọn ẹ̀ṣọ́ aláàbò wa, àwọn náà dúró wámúwámú sí ìlú Ọjọ́ta rí pé kò sí wàhálà. Gẹ́gẹ́ mo sọ fún ilẹ̀ kápẹ́tà ti débí náà àti ní kí wàhálà wà. Àwọn ní àwọn tó ṣe ẹ̀fọ́nú hàn, wọ́n ń ṣẹ̀fọ́nú hàn. Bẹ́ẹ̀ ni àwọn agbófinró, àwọn náà rí i pé kò sí wàhálà ń bí. Òun náà ni wọ́n dúró mú. Ká ṣe ráwọn ọlọ́pàá, bẹ́ẹ̀ lára àwọn civil defence, ara àwọn máa ń wọ̀ kákó náà wọ́n dé láti pé kò sí wàhálà. Ọlọ́run á tún Nàìjíríà ṣe. A sì wà ní ìlú Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó ń bí níbi tí ìwọ́de ti ń lọ lọ́wọ́. Àwọn aráàlú wọ́n fẹ̀hónú hàn, wọ́n ní àwọn fẹ́ kí ìjọba kó oúnjẹ kí ẹ̀ bá ti kúrò mẹ́, oúnjẹ wà, kí epo wà, kí dọ́là kí ó sì wálẹ̀. Hello my brother, how you doing? He said you heard any bad governance. What's your reaction to what is happening in Nigeria now, and why are you here?
Country is not easy, sir. Paint of garri now, we are buying paint of garri for almost 5,000 naira now. So it's not easy for all of us. The country are too stressful for me. Even for now, I don't have a job. I'm still at home for how many months now looking for a job. A graduate student. I'm still at home.
Are you a graduate?
Yes, sir.
Which school you attended?
Got to Yaba Tech me.
Yaba Tech.
Yeah.
Yeah, this guy said he's a graduate and he's looking for a job. You are watching this chat and you have a job for him. Where do you base?
I live in Ojota here.
This guy is living in Ojota. He says he's a graduate and looking for a job. I believe that that's one of the reasons the guy is here, because for someone to be a graduate and there's no job, Can you drop your phone number so that we can see someone that you come to give a job? Can you drop your phone number?
Drop my phone number.
Phone number.
090 930 25784.
090 930 257 what?
25784.
What's your name?
Chibuzo.
Chibuzo need the job. If you have a job for him, just call that number. It's a graduate of Yaba Tech. God bless Nigeria.
Thank you, sir.
Yeah, we are still very much here at Ojota, where the protest is going on. And I must tell you, the protest is orderliness, is peaceful. There is no crisis. Sí wàhálà, kò sí nǹkan kan. Ìfẹ́ náà ó ń lọ dáadáa. Àwọn aráàlú jáde láti sọ pé Nàìjíríà tó wà, ìjọba tó wà níta kò bá wọn lára mu, pé kí wọ́n ṣe ohun tó dáa fún Nàìjíríà, kí oúnjẹ wà, képo wà, kí dọ́là wálẹ̀, kíṣẹ́ wà. Wọ́n nìkan tí àwọn ń jà fún náà nìyẹn, pé àwọn fẹ́ kí wọ́n fòpin sí ìjọba aninilára. Ojota náà la wà ní ìpínlẹ̀ Èkó ńbí, ní Gani Fawehinmi Freedom Park. Òun náà ni àwọn olùfẹ̀hónú, òun náà ni wọ́n ti jáde lọ́pọ̀ yanturu láti ṣèwọ́de tako ìjọba tí ó wà níta ẹ̀. Ara àwọn olùwọ́de náà ni ẹ tún rí tí ó ń bọ̀ yìí.
Tinubu kò yẹ kó rí bẹ́ẹ̀. Kó máa lọ bẹ́ẹ̀, Tinubu jọ. Tinubu jọ. Tinubu jọ. Ọ̀ngá o. Ọ̀ngá o.
Ohun táwọn èèyàn ń pariwo náà ni pé ebi, wọ́n ní ebi pọ̀. Ọ̀gá tí wọ́n ń pariwo fún náà nìyẹn. Wọ́n pé bí wọ́n bá ti kúrò ní.
Kindly support this live by sending gifts.
How are you doing?
Huh?
How are you doing, my brother? How are you doing?
I'm feeling fine.
Where are you right now?
I'm here in Ojota, Lagos State, Nigeria. We are so great. And we are not feeling fine. We are not feeling fine. We are not feeling happy. Because this Nigeria is already corrupt. We must end bad government. But I'm just happy. I'm just happy for Nigeria, Lagos State Police Command, that they are so cooperate with us. They cooperate with us because yesterday we are here and do protest, no violence, no tear gas, no killing, nothing, nothing. And we so cooperate with them. Because I was here that yesterday they throw tear gas in Abuja, they kill in Kano. And here, yesterday is the first time that they will not throw tear gas here and kill. Since when I'm coming to protest here. So we must end bad government.
So the protest is peaceful, is orderly.
It's peaceful, no violence, just that Just that the issue is that all those touts came here yesterday morning, they want to distract us.
and the cooperative.
Even this morning and on second today, they came again to come and distract us, but God arrest their mind. So that is it.
So what's your message for President, Mr. President?
My message for Mr. Tinubu is that Something much more than this. Don't let somebody die in hunger. Because many of people are here that they don't have anything to eat at house. No fuel scarcity is there. So I'm just giving advice that you should hear our voice immediately. Make Tinubu hear our voice immediately. That is the peace.
Yeah, God bless Nigeria. You can hear what the young man just said. My brother, how are you? Why are you here? Why are you here?
Yeah, we are out here because of the protest.
Nigeria need human rights, human rights, human rights.
Nàìjíríà wa ṣe ni ó ti sú wa.
Ní gọ́ọ̀mẹ̀ntì gidi, a lè rán ọmọ léèwé, ebi ń pa wá, 5,000 tó wá ná léde.
Ó ti sú everybody. Ó ti sú everybody. Ó ti sú everybody. Ó ti sú everybody.
Make they no use religion against us. Religion no dey for Nigeria.
Owó ilé tún wọ́n, owó ilé tún wọ́n.
Religion no dey for Nigeria.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Yeah, you heard from some of the protesters. All what they want is a better Nigeria, good governance. And my brother, how are you doing?
I'm good.
Where are you here now?
I'm here to complain of the bad government in Nigeria. As you can see, we are here to demand for good governance and end bad governance. And what is going on in the country? We need food. We have arable land, we have good land all over the country. We can feed ourselves. We can produce. We are in a country where we have everything. We are importing almost everything in this country. We have iron, we can't produce car. We can't even produce gun police are holding. And we are saying we are running a government. Since 1960 till now, we are dying. We sit down at home, we are dying. We come outside, we are dying. So now it is time for us to tell the government, bad government, INEC, give us good electoral system. Let us announce result at even at polling unit. We don't want taking result to Abuja before you manipulate. Let us announce the result at the polling unit and know those who win our election. Then also it is a time for us to produce.
Promise and faith.
If China can produce motor, we can produce vehicle. If US can produce gun, we can produce gun. I don't not see what is happening in Ukraine. Do we need people to come and guide us? By this time, Nigeria is supposed to rule Africa. But at the end, we become children to Africa. We become baby in Africa. It is totally wrong. Our government are not visionary. They are not looking inward. They are not looking to have control over Africa, but just to control the little thing they are seeing. They see 1 naira, they see 2 naira. That is what they are after. They don't have human value. They don't have feeling for human being. They can't build house. Nigeria does not demand much. I've been to other places. I've not seen Nigeria demanding much. In Nigeria, government does not build house for them. Government does not give them water. Government don't even give them light. But at the little one they're supposed to do, they can't do it. What are they there for? They take their children to abroad. You take money from here and you go to abroad to go and buy houses and car. That sounds stupid. That make you a fool as a leader. Why can't you invest it in your country and employ people? There are things to do. There are many things in this country. So we are beckoning on the government.
But my brother, but the president said he has met the requirement that this protest is of no need. What's your reaction to this?
Well, if he says there's no need, I will say that he's in his own side, he doesn't have evil or insight to what is happening in the country. Let it come outside, maybe because they are bringing everything to his table. If you come outside there, common man, you will see that what they are passing through is not easy. I've traveled to a couple of places in this country, within in this country. As I'm talking to you, let me even give you one thing that is happening. If you go to Ibarapa here, which is Oyo State, if anybody who is from here, from this place, that place have an arable land. That place grew cassava. And Nigeria cannot have garri to feed themselves. Let me tell you the scenario of what is happening there. In other countries, they have what they call food sufficiency before you take food outside. But those in that place, you see trailer coming in loading cassava, and they are taking them out of Nigeria to China to other places. And Nigeria does not have garri to feed themselves.
Imagine.
What stop Nigeria and Oyo State government or the federal government opening a garri factory in such area? There are things to employ people. In that area also, as I'm talking to you, all of us buy bulb here. You buy LED bulb. There is a stone in that area. They are packing very light. I will have even come with it and show you.
Chinese are coming there to buy it and taking it there to do LED, to bring bulb. And at the end, we buy it at a high price. And we have it in the country, and they are taking it away. Even in Zamfara, what is making our government not to make us to produce? We have clay in this ground. That is what they are using to build, what they are using to cast. What is stopping us? All this thing, we are just going to school, no practical, no evidence of us studying. Even Nigeria cannot pay for house rent. And we have sand in River Niger. We have sand in River Niger. We cannot have a good house to live. Now, we call Nigeria, Lagos a city. Lagos is not a city. Go to Morocco here, go see city, go see where you see in other country, you see city. In short, let me tell you, Nigeria is a disgrace. Our government is disgrace to us.
The disaster, not even a disgrace.
Let them go. Let them go. Let them go so that we can have a good hand. That is all what I can say. God bless you. God bless Nigeria.
God bless Nigeria.
God bless everybody.
God bless my brother. God bless my brother.
Thank you.
Yeah, okay. Yeah.
All right. Based on what my colleague have said so far, if you want to consider it, you know that what he have said so far is truth. So what we are actually here for is to fight for good governance and to end bad governance.
Yes.
We have what it takes to maintain that good governance if our leader wants to be sincere with us. We are not a baby that they will be deceiving us that economic this and that. No. We have what it takes to maintain that good governance. The problem of Nigeria is corruption. If they can eradicate or end corruption and come together to think and to also plan what to do to bring a betterness of Nigeria, is also be a proud to them and to be a proud to all of us. According to what my colleagues have said, we have what it takes. We have all mineral resources, crude oil, mining, everything. There are many people, many countries that sustain only one of these things, but we have all these things, but yet we are suffering because of what? Corruption, consumption, and self-minded. So let them come together and find way how they can bring the betterness of Nigeria for all of us to enjoy and our children and our born children. So that's what we are after. And I know by the grace of God, with this our effort, it will yield a good result and things will turn around.
Thanks, my brother.
So there's not, as in, let them react to what we are doing. We are not here to demonstrate or to catch fun. Just that we are fighting for a good governance. Thank you so much.
So what was your reaction on security operative conduct? The security operative conduct. What's your reaction about that?
Your take on the security?
Yes, actually, I really appreciate our security men, police. They were here to guide us, and they will not, they will call the we call extravagant. They are not here to, as in, to abuse their jurisdiction. They maintain they were guiding us the peace protest. So I think what we are enjoying here is peace protest.
So are you saying that the hoodlums didn't come to disrupt the protest?
For now, I don't think there's not any hold up in this place. We all enjoy the protest, and we know it will yield a good result. And we believe and we are hoping that the police, they are here to guide us, and nothing like that will happen here.
Thanks, my brother. Thanks. God bless you.
Thank you
God bless Nigeria. Yeah, you are very much here at Ojota, Gani Fawehinmi Freedom Park, where the protest is going on. Let me engage this my. Come. Hello, sir.
Ah,
Ẹ sir, ẹ pẹ̀lẹ́ sir.
bẹ́ẹ̀ni sir.
Ah, kí ló so far so good? Kí ló ń ṣẹlẹ̀? Báwo lẹ fẹ́ àwọn reaction yín to the protest?
Ẹ bá ti ṣe tán kẹ́ ẹ padà sọ́dọ̀ tèmi náà.
Protest. Ẹ protest ṣé English àbí?
Ẹ just suppose ẹ.
Ẹ protest ń lọ àti bẹ̀rẹ̀ nìyẹn láti Ìkẹjà. Ẹ àdẹ̀ tí mo ibi tó máa já sí tààrẹ orílẹ̀-èdè bá lè tètè dá wa lóhùn gbogbo ẹ̀bẹ̀ tá òun tẹ̀ ń ṣẹ̀bẹ̀ gbogbo right wa tá a kọ sí. Ẹ ó lè má dé ó lè má dé
This man is saying the president can come out and
Okay, sir, for our benefit, sir, can you in
answer us.
I will be mixing it up.
English, sir? Okay, yeah.
The protest have started and it starts at under the bridge in Ikeja yesterday, where we moved down to Ojota.
Èmi gbọ́ Yorùbá dáadáa.
But one thing that the government believed, they cannot force us to be at a contingent site because it's unconstitutional. Freedom of rights is universal. Getting a court order that protesters be at a one particular place to express their feelings is unconstitutional to our right. Protest is right under Congress, United Nations Congress law.
Is right. Under Nigerian constitution is right. Under EU and ECOWAS and what have you is right. So far so good. Lagos have been calm to an extent, but there is a little fracas that happened at the toll gate yesterday, whereby a canister was shot. But thank God for the Lagos State Commissioner of Police that promised that law and order will not be breached. And he said in his word today that if law and order is breached, they should hold him responsible. We have been saying that, and Lagos State Governor too have said he's assuring Lagosians for peaceful protest. So far, so good. Lagosians, they are trooping out to support one vision, one agitation.
So this Ojota particularly, as we all knew that what happened last time during the EndSARS, some hoodlums hijacked the protest.
Yes.
What's your experience here?
Well, the government have learned from their lesson because when the hoodlums hijacked EndSARS protest, law and order was breached, property was destroyed, life was lost, and who will be at the receiving end, whether we like it or not? We, the citizen, will be at the receiving end, vice versa, people are in authority, because it's our taxpayer money they use to build all this infrastructure. So at this time, the government learned from their lesson and they say, oh, if at all, they will allow, because there's no time government will always allow an activist to express his agitation. But this time, the government said that protest is a right. They are giving us where we can emerge from. They are giving us their work. Life and property will not be lost. They are giving us promise that safety will be protected, property will be protected. So, well, I believe what happened during EndSARS will not occur. But don't get it twisted. As at yesterday, law and order was break down in northern part of this country. A lot of life was lost, a lot of property was destroyed. So to that extent, I will call on the IGP to do the needful. But in Lagos as at now, let us give the kudos to the Commissioner of Police in person of Adegoke Fakayode.
We are angry!
Eh? The CP of Lagos have met to the demand. The CP of Lagos have built a relationship in whereby you'll be telling you have rights to protest. Him as a security personnel have rights to do his work, his own job too. So the CP of Lagos did wonderfully well. The IG and the other security apparatus failed in the ugly scenario that happened in the northern part of Nigeria yesterday. It's a big shame. It's a big shame to the presidency himself.
What is your message for Mr. President?
My advice for Mr. President is, with due respect for the president, what brought him to where he is today is struggle.
Exactly.
The president fought in the era of NADECO. He fought for June 12. He made Nigerians to believe that, oh, he's an activist. He understands the agitation of Nigerians in this subject matter. And demand have been sent all over the places, and I believe the presidency could have had a copy. When we did June 12 protest here, the same iconic garden of Gani Fawehinmi, Jonathan did listen to us and he did the needful. The president should do the needful because before law and order will be broken. When Lagos sneezes, the whole Nigeria will catch cold. The president should meet, okay, we are not saying meet all the demands. At least come to the national TV to give a press statement and to assure the rest of Nigeria that the needful will be done. That is my advice for him. If he's not doing it, the more the protest is building up, the more safety of the country will not be guaranteed.
Thanks so much, sir.
Yeah.
I agree, thanks, sir.
Thank you.
Hello, sir.
Ẹ káàsán.
So far, so good. Kí ni reaction yín?
Reaction mi lórí ọ̀rọ̀ kìíní tó ṣẹlẹ̀ yìí ni pé a bẹ̀rẹ̀ láti Ìkẹjà lánàá. Torí ìjọba gan rò pé kìíní yóò ní ṣeé ṣe, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣeé ṣe, a dẹ̀ ṣe.
Àìtí parí o, a ní akán fún wa ní ọjọ́ 10 tá a máa fi ṣe ìwọ́de. Ìwọ́de yìí, a ní ẹ̀tọ́ láti ṣe ìwọ́de nínú Nigeria Constitution. Wọ́n máa ń pè kíní ẹ ní abala 30, 40 àti 41, that is section 39, 40 and 41. Ó guarantee wa láti ká ṣe ìwọ́de, ṣùgbọ́n ìjọba sọ pé òun máa gbé wa dúró síbi kan tí à ní lè ṣe ìwọ́de ńbẹ̀. Wọn á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣe ìwọ́de náà nírọ̀rùn. Ẹ̀kejì ni pé àwọn kan wà tó ti ń wá síbí látàárọ̀ tó ń fẹ́ da gbogbo kìíní ìlú, ṣùgbọ́n nígbà tí commissioner police dé, gbogbo ẹ̀ ní ìyànjú. Ṣùgbọ́n wọ́n tún sì ń lérí o, wọ́n tún sì kọ́kọ́ pé tí commissioner bá lọ, àwọn máa wọ ọwọ́ wọn. Tẹ́ bá wo ẹ̀gbẹ́ kejì lójú títì lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, wọ́n wà níbẹ̀ tó kóra wọn jọ, torí kí ni wọ́n ń gbowó oríta. Owó oríta tó ń gbà yẹn ó ti dùn mọ́ wọn lára jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan sà. Ṣé.
Orúkọ tèmi Adéwùnmí, Comrade Adéwùnmí, Adéwùnmí.
A wà ní Ojota ní ìpínlẹ̀ Èkó bí níbi tí ìfẹ̀hónúhàn àti ìwọ́de ti ń lọ, tí oníkálukú náà ti ń sọ ohun tí ojú wọn sí láti ìgbà tí ìwọ́de ti bẹ̀rẹ̀. Àwọn agbófinró náà ní ẹ rí tí wọ́n ń dúró wámúwámú tí wọ́n ń bẹ̀ láti jẹ́ kí gbogbo lọ bó ṣe lọ, tí ò fi ní sí wàhálà, tí ò fi ní sí ìdààmú, tí àwọn ọmọ ìta tí wọ́n sì ní já ìwọ́de gbà lọ́wọ́ àwọn tó ń ṣe. Òun náà ni àwa yìí. My brother, hello sir. What's your reaction so far on this protest? What's your reaction?
500 now.
So far, so good. We have experienced a
Yes, guys dey catch us.
like a big turn up by the people of Lagos, and it has been a very peaceful and easygoing protest.
Pursue us.
And the police, on the other hand, they've been quite reasonable, even though their presence here is not really to protect us. But so far, so good. They have been of good behavior the same way we have been of good behavior. And the reason for the protest, actually, for those who are not aware, is to speak up against bad governance, speak up against hardship, and speak up against inappropriate expenditures by government officials. So that is that for today. And this is day two of the protest without any violence so far. And we wish to continue as long as there's peace. But if the government decided to go violent, hungry man, they say, is an angry man. We will show them what violence is about.
What's your message for Mr. President?
Mr. President, yeah, we all know that you can hear us. You can hear us. And like I've always said, if you steal a bicycle and you cannot ride the bicycle, return it to the owner. Return Nigeria mandate to Nigerians if you know you cannot govern Nigeria. If you know you cannot serve Nigeria, you are a servant to the people, and serving the people is not by force. If you are not serving us, we are asking you peacefully and quietly to resign. Resign if you cannot do the job. It is not your property. It is not your turn to suffer us. It is not your turn. It is not your turn to make Nigeria a ridicule in the face of the international people. So we are asking you, do the needful, take Nigeria back to how you met it in 2023, or kindly leave us alone. We are begging you. We are begging you, Mr. President. Thank you.
Hey. Yeah.
Now when
Grants for students, not loan.
now when
One student grants, not loan.
Wọ́n give us loan o.
now when you want to get there, now when you want to get there, you said you are going to change things and not to go there and start complaining.
Establish price control. Establish price control.
Mr. President, you went there to change things and not to refer us back to those who have spoiled it. And that is why you said you are going there to change things. Now you go there and you said you cannot do it, or you are trying to build it back. So what we are saying now is this: the subsidy you said you removed, the reason for the subsidy was so that we will live a good life. But yet we are suffering. Everything is expensive. Return back the subsidy. We prefer the way we are before. Don't go there and start making this noise you are making. We are not here for complaint. We want results. Our children are dying. Parents are Look at us, 4 years in university, 5 years we come back, no job.
4 years, yes, 6 years,
6 years, no job. We are frustrated. There is hunger in the land.
Tinubu, hey. Hello, sir. Mr. President, we don't want students loan. We want students, we want grants for students. How do you expect students to pay loan? We are students, we are not working, we cannot pay loan. We want grants and quit all unnecessary allowances, wardrobe allowances, newspaper allowances, fuel allowances. What are they Hardship allowances.
Hardship allowance.
What are they using that salary to do? We are here, we are hungry. We are paying them unnecessary allowance. We are done. We are done. We are done of suffering. We don't want you again. We want student grants, not loans. Students cannot pay loans. We want grants. Please help us.
Mr. President, Mr. President, we understand you say you will continue from where Buhari start, where Buhari stop. We understand say you wan increase the hardship from the beginning, but we no know say na your plan. Abeg, thank God say you say you continue from where Buhari stop. Abeg, we no want again.
Are you put am there?
Abeg o, Abeg o.
God bless you.
Na people put you there, so I no follow. My vote no count.
And my vote, our vote no count.
My own no follow. I no vote for you.
Nobody put am there o.
Abeg, in the name of God, everybody's hungry. Everybody's hungry. Help us step down. Abeg, we pray for you. Abeg, help us step down.
Hello.
We beg you. And Wike, Wike go. Wike, we no want you.
Abeg, FCT no be your house.
Abeg,
And again, students want students grant. We don't want students loan. We are students now. How they expect to pay us loan? We are not working. How will we pay back the loan? We want students grant. All unnecessary allowance should be cut off. Wardrobe allowance, newspaper allowance, feeding allowance. What are you using your salary to do? We are here, we are hungry. You are giving us 70,000 for minimum wage. We are collecting 36 million naira. 36 million naira as salary. Still collecting allowances of close to 40 million. What kí ló ṣẹlẹ̀? Ayé yìí ti pọ̀.
Establish price control, President. Establish price control.
From angry Nigerians. Angry Nigerians.
Only foreigners are enjoying this country. Yes, we indigene, we are not enjoying. Stop them. India, Korea, China. They are the only person that are enjoying this country.
I swear.
All of them.
Asa Oswa is early o.
I swear.
Normal thing. Normal thing. Very soon go not
Gbogbo wa máa face ẹ̀ very soon, máa block ọ̀nà, kò sẹ́ni tó máa ṣiṣẹ́, àjọ máa face ẹ̀ ni, torí tó bá ti zẹ̀ tán, gbogbo wa la máa jẹ́ bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ má jẹ́ ó di wàhálà o.
Kò ní di wàhálà, àjà kò sí ìjà, peace la fẹ́.
Yá àwọn náà lè ti gbọ́ lẹ́nu àwọn ẹ̀fọ́nú wọ̀nyẹn. Wọ́n ní pé kíjọba mú gbogbo nǹkan wálẹ̀ nítorí pé ebi ń pa àwọn èèyàn. Wọ́n sọ pé an hungry man is an angry man.
Hunger dey paparapa. Tinubu tó bá wà sólóbà 250 naira sí. Bàbá yẹn dẹ̀ bá 50 naira. This 250, 250 naira. Ìlú yẹn ti bàjẹ́.
Bọ̀ bàbá ní àwọn ti fún ní 70,000 minimum wage.
Owó kí ni?
Àwọn òṣìṣẹ́ 70,000. Wọ́n ní kí yẹn náà tó.
Òdòdó tèmi. Òdòdó mi, àmì student. Òdòdó mi kò dáa. Dáàdì mi ò gbà mẹ́rin.
Wọ́n fún ní grant, student loan.
Àwa àṣírí yẹn jà rí bàbá try mi yẹn. Àwọn ó try mi yẹn gbìyànjú.
Wọ́n ní message ẹni fún bàbá, kí lè fẹ́ sọ fún bàbá?
Mi ní message kan ju bàbá kó dá ìgbà wa padà sí bó ṣe bá, kó fi wálẹ̀ bó ṣe bá wa, bó ṣe bá wa gan, kó fi wálẹ̀ bẹ́ẹ̀, kó má tún ṣe, kó má tún ṣe, kó dẹ̀ má bàjẹ́ bó ṣe bá gangan gan, kó bá dá padà síbẹ̀, kó pè wá bó ṣe bá wa, kó fi wálẹ̀ bẹ́ẹ̀. Ó ti tó èmi ẹ̀gbọ́n mi. Èmi ò ní kó ṣèlú o, kó má ṣe nǹkan kan fún wa bọ̀, bó ṣe bá, kó bá dá padà síbẹ̀, bó ṣe bá Nàìjíríà, kó dá padà síbẹ̀, afẹ́ bẹ́ẹ̀, kó pè wá. Máa yẹn ti bàlùjẹ́ ẹ̀gbọ́n, máa yẹn ti bá gbogbo.
Wọ́n lè ti gbọ́ láti ẹnu ọ̀kan nínú àwọn aráàlú.
Bó ṣe bá Nàìjíríà yìí, kó bá dá padà síbẹ̀. Àfẹ́ kó bá fi kankan kó àfẹ́ kílù da, kílù má da, kó bá filẹ̀ bó ṣe wà. Àní kó ṣèlú fún wa, kó bá filẹ̀ bó ṣe bá gangan. Kó bá ẹ̀wọ̀n gà nígbà máa yẹn fi dé, ó bá gálà yọ 100 naira, this 250 now, this 250. Ìgbà tí máa yẹn dẹ́ dó dẹ̀ bá 100 naira, 70 naira, ó ti di 250 sí 250 naira. Hunger dey, hunger dey well well. Ó lójú máa tó yà fẹ́ búrẹ́dì àtẹ̀wá ń sìn. Búrẹ́dì àtẹ̀wá gbà tí máa yẹn fi bá is 300, àti máa fi jẹ búrẹ́dì àtẹ̀wá. Máa rẹ̀ 100 naira, búrẹ́dì 200 naira máa ń jẹ. Nísìnyí báyìí, bá rẹ̀ 800 naira, mi jẹ búrẹ́dì àtẹ̀wá tí máa ń jẹ mọ́. Ẹ̀wà 300, búrẹ́dì 400. Pure water 50 naira ń sìn báyìí. Sọ́fà náà dẹ̀ tó ní tó manage. Ọlá pé lu òdà. Àní lu òdà sẹ́, bàbá yẹn kó bá dá lu wa padà bó ṣe bá. Kó dá padà, kó má ṣe ìlú yẹn. Àfẹ́ kó ṣe, kó fi wálẹ̀ bó ṣe bá. Àní kó tún lu yẹn ṣe, kó filẹ̀ bó ṣe bá gangan, kó filẹ̀. Kó má ṣe ìlú fún wa, kó bá dá padà sí bó ṣe bá. Bó ṣe bá, ó yẹ jáde dá May 20, is it not 29 last year? Bó ṣe bá, kó bá dá padà sí, kó má ṣe ìlú fún wa.
Bọ̀ ìgbà yẹn náà ẹ̀ ń complain náà.
Complain wa ò tó báyìí.
Ẹni kó padà sí, ẹ̀ ń complain ìgbà yẹn náà.
Ó yá máa lò bẹ́ẹ̀. Àmọ́ tó tí wọ́n ní tí obìnrin ọba títàn lé ọkọ méjì wò, kò ní mẹ́ẹ̀ tó pè. Bó ṣe wà tẹ́lẹ̀ yẹn, à ń gbádùn, Nàìjíríà ń fresh, àṣẹ àti ìrì sọ́fà ni.
Suffer suffer ti wọlé báyìí. Máa yìí ti kó suffer ràn. Ẹ wo, ìyà ń jẹ wá sí yọ̀n. I never chop anything this morning. Mi ì tí jẹun láàárọ̀ yìí. Gálà, wọ́n tún ra gálà fún mi ni, gálà ilé wọ́n rà fún mi ni. Ẹ máa wo kan, báwo mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yìí? Búrẹ́dì àtẹ̀wà tí máa ń jẹ tẹ́lẹ̀, Ọlọ́run gbọ́, 300 naira máa ń jẹ 300 naira, I swear. Mo ti sọ lẹ́ẹ̀kan. Nísìnyí báyìí 850 naira wọ́n jẹ́ mo ní ṣíṣí làpò ṣíṣí. Báwo ṣe fẹ́ avoid ẹ̀? Báwo ṣe fẹ́ avoid ẹ̀?
Kò dẹ̀ tún tọ́ gan, kò sẹ́wà 200 naira mọ́.
Ìlú ò dáa. Kí máa yẹn dá lu wa padà sí bó ṣe wà, kó jọ, kó bá dá padà sí bó ṣe bá the main point, kó bá dá padà, kó má ṣèlú fún wa mọ́. Àfẹ́ àbáwo ní kílẹ̀ fí ẹ̀gbọ́n mi, kó dá padà.
Àfẹ́ o, wọ́n bá a dá padà ní.
Àṣé kò àgbàdùn bá sí last year ni.
Sọ́mọ́nà ti pọ̀ jù.
Last year yìí dùn jù báyìí lọ.
Kò sóló, kò sẹ́ni tó fi jẹ́ tó jẹ́ oúnjẹ mẹ́ta lójúmọ́ náà.
Kò sẹ́ níbo 00001 la gbà, àbí 101, àbí 001, àbí 001 formation anybody ń lò ní
Tẹ́ bá jẹ́ oúnjẹ láàárọ̀ gan, 001.
Ọ 000
kò sẹ́ àbí 000 àgbà 111 mọ́.
So sẹ́yìn bá rí ààrẹ lẹ́nìí báyìí, tẹ́ bá rí Tinubu lẹ́nìí, tẹ́ bá sọ fún mi pé kó dá ìjọba padà sáyé Buhari.
000, ẹlòmíì ebi ṣe pa iná, ebi ń pa àwọn tí wọ́n
Ah, tẹ́mi bá rí Tinubu kó dá ìjọba pátá, ayé Buhari ó pè wá, ayé Buhari pè wá gan gan gan, big time.
olórí burúkú ni, ya wèrè ni.
Ah, ayé Buhari pè o.
Kí ló dé?
Ah, ayé Buhari pè àti ayé Buhari pè gan, ayé Buhari pè o
Ó ti sún wa la ṣe jáde, ó ti sún wa la ṣe jáde.
Tinubu ló bàjọba
gan.
Àwọn
jẹ́ fúnra ẹ̀.
Ayé Buhari yẹn náà máa complain pé òun
ilé ìgbà tá ló jẹ fún
Kò
náà ò ṣe dáa.
wọn.
Àti
dé bẹ́dà ìdìbò
Àwọn
ìtọ́lé ọkọ méjì wọ́n tó bìnrin bá ti yẹ ọkọ méjì wò kò ní pé tó pè é.
ká máa ṣiṣẹ́, ká máa fi bọ́ wọn.
Àti yẹ Buhari wò, àti yẹ Tinubu wò, àti pé Tinubu yẹn ṣe madman, máa yẹn ò fẹ́ kò ní nǹkan tó fẹ́ ṣe, máa yẹn ò ní nǹkan tó fẹ́ ṣe fún wa rárá.
Àwa kò tí ló jẹjẹ káàdì. Ìyàwó ti pa nínú ilé. Ẹ kí ló dé báyìí? Imagine ìyá tó bá lẹ́ẹ̀kan.
Àmọ́ yẹn báyẹn ò ní nǹkan tó fẹ́ ṣe.
Very fine woman.
Ẹ jọ ẹ gbé ní sẹ́fẹ̀.
Ìyá yẹn ó ti tẹ́ torí kò ló ń jẹjẹ.
Bí àwọn náà ti gbọ́ lẹ́nu àwọn tó ń ṣe ìfọ̀nù náà. Do you want to air your view? Okay. Yeah, àwọn afẹ̀hónú náà lẹ́ni gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ pé àwọn fẹ́ kí ìjọba kó mú oúnjẹ wálẹ̀, epo wálẹ̀, kí dọ́là wálẹ̀.
I like to say one thing.
Okay.
Yeah, fellow Nigerians, I want to use this opportunity to talk to Mr. President. Yeah, okay, things are bad, economy are bad, but you guys are living so large. You are living so large on taxes. I pay my tax, the road to my house is bad. Nothing to show for the tax I'm paying. My water, I supply my water myself. I fuel my generator, no lights. Road is bad. After paying tax, I'll be spending a lot on maintenance of my vehicle. It's bad. If the country is going through troublous situation, which you claim it's going, let us see it. Lead by example. Cut your expenses. We don't want you to cut your basic salary. The allowances itself, cut it, not basic salary. You guys are living so, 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 so large and claiming the country is going through issues. No, we don't want that. Lead by examples to the senators, to the governors, to every one of them. Please lead by example and show that we are together in this. Thank you very much.
Okay, thank you, my brother. Thank you. Yeah, that is one of the Nigerians who stormed the Ojota Freedom Park to complain about the bad governance. Had them talking, you've had them pour out their mind. You've had them sending message to the president. We are still very much live here, and we try to engage some of them again so that we can have.
And I go pass away.
The protesters are coming again. My brother, you said you want grant, not loan. Are you not comfortable with the loan?
Which loan wey no fit feed you? How much loan you fit collect? How much loan you fit collect? You no fit feed you. A loan that cannot feed you for 1 week. Say that one alone.
May they just end everything, no we start from beginning.
They should end it.
They should end everything.
What's your message for Mr. President?
Make it climb down. Make it just respect himself.
If you hear from this guy, said the president.
Make he respect himself, climb down. Make him hear our voice, not be cabinet. Make him hear the people's cry, not be the cabinet. Respect yourself, climb down, they do am.
I see you dey sell rice, this one make the open border.
No one dey say that.
It's like you're selling rice.
Everybody dey talk where he be am.
So your own activity is to open border.
Yes.
So that's your message for president.
Open border.
Yes, now.
What other thing you want to tell the Mr. President?
I would tell Mr. President to make the world okay. Nigeria should be a better Nigeria, a good Nigerian. Stop suffering. The suffering is much. Things are very hard. Make everything easy for us.
So God bless Nigeria. Yeah, you've heard her said she wants better meant for Nigeria. That Nigeria should be good for all of us. That the hunger is much and the government should try to make life meaningful for Nigeria. Yeah, ẹ̀kọ́rí yẹn.
Tinubu ṣe wá, Tinubu rẹwà jẹ, Lagos State ti padà lẹ́yìn rẹ̀, omi ni ó máa gbé ẹ lọ.
If you have one of the
Kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀.
wọ́n láwọn ti fowó kún àwọn òṣìṣẹ́ 70,000.
7,000 naira. Ṣé 7,000 naira kí ló ká, kí ló ràn, kí ló ràn? Buy bag of rice, buy plate of rice nísìnyí 7,000 naira. Ó tún fọ́ 7,000 sọ ọmọ rice ọmọ rẹ̀ wà. Kí ló kù ní ọ̀dọ̀ máa sọ school fees ọmọ free family nínú 7,000 naira. Is that what we want? Wọ́n gbé wá sílẹ̀, that's what we want. Let everything come down. Ká máa gbádùn ara wa. Ẹ sí ìdọ̀dún kan, wàhálà ti bẹ̀rẹ̀. Èyí ẹ̀ lásán.
Padà lẹ́yìn ẹ̀, ó ti
2012, gbogbo wọn lọ́wọ́ bíbá yìí o. Gbogbo wọn lọ́wọ́ bíbá yìí 2012 báyìí kí ló èyí ẹ̀.
ó bí ẹni òde gbé
Tinubu ní wàhálà èyí ẹ̀ èyí ẹ̀ kí ló
Monday, we want to see every one of them here.
Everybody should come out. They should come out. They should come out.
Artists should come out. They should come and join the protest.
Them. Come outside.
Artists should come out. They should come and join the protest on Monday. We are expecting all the artists to join us on Monday. They are all Nigerians.
Yes, they should come outside.
They should come outside. 2012, they are all here. We are expecting them to come out. We are expecting all the artists to come out on Monday to come and join the protest. We are all Nigerians.
Àwọn máa buy that this money. Owó ìlànà fi fún wọn náà. Come outside.
Tinubu ìwọ kẹ́lẹ́ kò kàn ẹ́ rárá, ó gbéra síbẹ̀ ní àfọ́ọ̀tì fún ẹ.
Èpè lọ̀rọ̀ ẹ gbà.
Ó fagídí wọlé ni ó dẹ̀ mọ́ fagídí jáde Tinubu.
Inshallah.
Get out! Get out! We don't need you. We need somebody that will care for Mẹ̀kúnnù.
Inshallah.
You don't care for us. Get out, Tinubu.
Adé bẹ́ẹ̀ sọ, abẹ́ ń sọ. Ìwé nígbà yìí nìkan lọ́wọ́ ọba. Gbogbo tó wà bẹ́ẹ̀ fúngbà díẹ̀ ni.
Ó ti sún wa kàn kiri báyìí, a máa kàn kiri, ó ti sún wa kàn kiri.
Bọ̀ ní tí àwa sọ ni pé nǹkan ti bàjẹ́ káwọn tó débẹ̀.
Rírà kò bàjẹ́.
Káàbọ̀, ẹ kọ́ lọ fílẹ̀ bẹ́ẹ̀.
Ìgbà tó mọ̀ fún òun ò lè tún ṣe kí ló tó lóun ló kàn.
Kí kò fílẹ̀ bẹ́ẹ̀.
Kò kàn án. Kò kàn án. Ẹ̀rọ ló máa
1,500 àníyó. Èmi fẹ́rẹ́ pẹ̀tẹ́ bí ẹ̀ka Nàìjíríà. Ọmọ mi jìyà gan o.
Ẹ̀yin máa bí sí kò ní tó.
Tí Buhari kò rí báyìí.
Ẹ Tinubu tó bá bí ẹlẹ́tọ̀ bá bí Tinubu ni màá sọ. Tinubu ni màá sọ. Tinubu ni màá sọ láti bí Tinubu ni màá sọ. But Tinubu ti oríire ló máa fi ṣe wá sọ burúkú bí Tinubu fẹsẹ̀ This is suffering too much.
Ẹ má sáré o, ẹ má sáré.
Ẹ̀wà 10,000 ìgbà orí ẹ̀ la jẹ ní mi ìgbà orí.
Ẹ̀wà ẹ̀kẹ́ ló tẹ̀lé.
Ìgbà orí ẹ̀wà jẹ ní mi rí.
Ẹ̀wà
Ẹ̀wà 10,500. Eléyìí wá iṣu kan 10,000 kí ló dé? Ẹ̀dá pa 70,000. 7,000 fẹ́ ká. You pay house rent, water bills, electricity, everything you pay. Tax, everything 7,000 kí ló fẹ́ ká, kí ló fẹ́ kù lẹ̀? Wàá sanwó lé, wàá san tax, wàá everything.
Sir, cost of living is on the high side.
Ah, yeah.
You know, like the rice,
It's too much.
In Jesus' name, inshallah, everyone here.
everything, all the essential commodities on the everything is on the high side.
Tinubu ọmọ ńlá ni o.
We can't survive.
Ó ṣe tiwa.
Our naira is very, very low.
Dọ́là 17 last year.
I mean, what country are we living? What are we doing? What are we doing?
Kí ló dé dé?
You understand? Look at our money alone, our naira.
Wèrè ó mọ̀.
It's nothing to write home about.
Money is shit money. My Togolese told me that Nigerian naira is shit money.
Shit, shit money.
Even Cameroon currency now is bigger than naira.
We no go gree.
Togo, Ghana currency is bigger than naira.
It's okay. We no go gree.
What happened to when naira was £1?
Enough is what?
When 1 naira was $1?
It's enough.
What happened then? What happened? What happened?
Just say something. Say something.
Eh?
We are ready.
Why?
Nigeria.
We are ready.
Náà tí ẹ lọ́kọ́ ṣe dáadáa kó Ṣe Buhari la bú Buhari, ó sì better jù báyìí lọ.
Àwọn Haúsá ní kéré Buhari.
Sir, let me tell you, all the Democrat government are not doing well. Eh? All the civilian government are not doing well. Let me tell you, the military was good. The military regime was good. You understand? Either you like it or not, the military regime was good. Was very, very good. I grew up in the era whereby I used 1 naira to buy something. 1 naira note. Yes, I used 50 kobo note.
Kill my children. Tinubu, you are yahoo yahoo. You must go. Don't kill my children for me.
My children are suffering. You know, the public school, the first time.
Even use 20 naira. What can 20 naira buy? What can 10 naira buy now?
Go, hungry go. I don't like Tinubu.
It's crazy.
Since when Tinubu enter, hungry wan kill us o. Tinubu must go.
Agídí ló fi wọlé.
But ẹ̀yin ń dàn, ẹ̀yin ń dàn.
Ó dán. Ìyàwó lára bí wèrè.
Tinubu must go.
Honestly, fine, 70,000 naira. Kí ló fẹ́ ká? Tó 7,000 yẹn sọ ma sí ìpèsè owó epo ni o. Ó mọ̀ mọ̀ tó ń push wa náà dẹ̀ push ara wa. We are not babies now. Á ní 7,000 sanwó lójú ara ẹ̀ ní ṣọ́kọ̀ táwọn míì ń gbà nìyẹn ni. Seven is it money?
Ẹni tí ò ṣiṣẹ́ ìjọba ń kọ́?
Can you imagine? Àbí o, 70,000 naira yẹn lówó ni. Abẹ́rẹ́ ti do better something for us. We are suffering. It's too much. Yes. Èmi tí mo ṣe ìjọba ń kọ́, tí mo ṣe 70,000 fẹ́ ká.
Fuel money should come down. Everybody.
I'm a private teacher. The private school sọ̀rọ̀ ẹgbẹ́ pàpọ̀ 7,000 possible.
How much they are paying private? How much they are paying all these private companies?
Teacher lèmi náà nà mo lámọ́lé mo ní mo lọ́kọ̀ mo lẹ́bọ̀ tí wọ́n fi ìdílé 70,000 for one reason. Kí ló fẹ́ ká fún mi? Wọ́n ti sanwó lójú ara wọn. 70,000 ti jẹ́wọ́ lójú ara wọn. Musa ẹlòmíì nígbà ayé ìgbà yẹn 10,000 mo ti wàá ra báàgì máa kún ni. Now wàá ra kọ́kẹ́ kan ọ̀gá kí ló rà kí ló rà. Ẹ̀ padà bí kò bá good government. It's not anything o. Mo lọ́wọ́ o, mo lọ́wọ́ school. Mo ní olówó. Bí kò máa sọ pé wọ́n tẹ̀ fún kò wálẹ̀. Ayé kò parẹ́. Gbẹ̀kú ṣe wí kàdé kúlẹ̀ kan náà.
Gbogbo á máa lọ.
Kúlẹ̀ kan náà.
Tí ò bá lè ṣe kúrò bẹ́ẹ̀. Àwọn ẹni tó lè ṣe
Ẹ máa sọ Tinubu. Ẹ máa sọ Tinubu.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo àlè sí ìyá yàtọ̀ hospital for one reason. You know, there's too much now. It come down. And the bill and everything is too cost. Hospital bills wahala, electricity wahala. Students no go to school. That you dey feed them mommy to my own taste. 2 hours ẹ̀kọ́ agency manager ma fi jẹun lójúmọ́ kan. I manage it, manage it for what reason? Children are crying. You can't pay school fees enough. Government schools. Why they doing like that for us? We are suffering too much.
Bàbá ní ká ní sùúrù kó yìí máa dáa.
I will not swear. I will not swear. We are suffering. What of us is that all this cabal.
Tinubu promise us that he will continue from where Buhari stopped.
My brother, even the pampers wey Tinubu sef dey wear, you come.
He will continue make it.
A sì wà ní Ojota ní ìpínlẹ̀ Èkó ní Gani Fawehinmi Memorial Park níbi tí àwọn olùwọ́de tí wọ́n ti ń fi ẹ̀hónú hàn lórí bí ebi àti ìyàn bó ṣe wà ní Nàìjíríà. Òun náà lè rí àwọn èèyàn tí wọ́n ń sọ èrò ọkàn wọn. Wọ́n ń sẹ́ síjọba pé wàhálà yìí pọ̀, pé kí gbogbo ẹ̀ wálẹ̀. Lágbára Ọlọ́run, Nàìjíríà máa da, Nàìjíríà ò ní bàjẹ́. A sì wà ní Ojota o ní ìpínlẹ̀ Èkó bí. Báyìí jẹ́ àwọn ọmọ wa sí etí gbọ̀nyìn. My brother, dey chop gala na. Dey chop gala o. Dey chop gala. Yeah. You dey okay na?
See na, Tinubu na virus to us. In this country, na virus. It's the right time for him to stop. Make him just resign. You see, I dey chop gala without no water.
So who can do it now? If Tinubu resign now, who is going to do it?
Who can do it? It's not airborne.
It's not airborne.
Yes.
So are we living in Nigeria like that?
No, no, not living in Nigeria like that.
Going to be anarchy. There will be anarchy.
Which kind of anarchy?
Any country without law is
If we don't stand by ourselves and rule the country by ourselves, nobody can do it. Everybody is corrupt.
But what about said that they made the government rotten, that is trying to build it?
He's the one that put the man there.
It's what I put Buhari there. He said we should vote for him. He's the one that said we should vote for him. Now he said, garri ẹ̀wà àgbàdo. Na him papa and pikin dem go eat garri and ẹ̀wà àgbàdo.
So what's your message for president? What's your message for him? What do you want to tell him?
To resign. Tinubu, resign. Your daughter is this thing, Iyaloja of the whole Nigeria. We don't need him. We don't need you, Tinubu. I'm saying it.
Yeah, God bless Nigeria. We are still here. We go on break now and we are coming back. Thanks for watching. God bless you all.
Tinubu olè. That man wey no well wey.